Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájàṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ṣébélé lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé òǹdè níbàdí ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn ń kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí faláboyún, ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwòrán.
Wá foríjì mi, mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwòrán.
Wá foríjì mi, mo ti túbà.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة، صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. Eléyìí tí a dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, أشي الصلاة فون النبي محمد صلى الله عليه وسلم. Kí ládàá salatu náà máa bá àwọn ará ilé annabi àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Alayna akíra wa, akí ọkùnrin wa, akí obìnrin wa, akí ọmọdé wa, akí àgbàlagbà wa. Abi Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi kí ó máa ṣe àlékún ìmọ̀ àti àlékún àgbọ́yé ẹ̀sìn fún ẹnìkọ̀ọ̀kan wa. Àkókò tí a ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó dàbí pé kò kí ń sábà common kí a máa sọ̀rọ̀ báyìí. Pàtàkì jùlọ àwọn ẹni tó bá tún rí tọ́pìkì yẹn, àwọn míì ò ti máa sọ pé kí ló tún dé. Ó sì ṣe é ṣe kára àwọn tó sọ pé tí ó ti máa sọ pé a ti ń retí kọ́rọ̀ yìí ó ṣe kí ni tí kò ìjókòó yìí ó wáyé. Gbogbo àwa tí a bá láǹfààní àti listing sí kàwú mi lánàá, a padà mọ̀ dí ta fi gbé tọ́pìkì yìí wá pé àní mùnáfíkí ò sí láàrin àwọn sàábí kàwú mi. Tó bá ṣe po ni, tó bá ṣomi ni, omi ńkọ́ tọ́ Ọlọ́run bá sọ ni. Àsìkò tá a fẹ́ lò ní ó pọ̀ insha Allah. Iná wa ń ṣẹ́jú ni o. Sọ á rí pé tọ́pìkì wa ni pé àní kò sí mùnáfíkí nínú àwọn sàábí, nínú àwọn sàhábà kàwú mi. Ẹ̀ à ń dájú ọ̀rọ̀ yìí kọ kàwú wa ni. Gbogbo àwọn fìtínà, wàhálà, ariwo hè, ó dàbí pé gbogbo mùsùlùmí ní kíní ò ní ní lára. Àwọn a máa ń pariwo pé bó láti fẹ́ sinmi ariwo yìí, bó láti fẹ́ sinmi wàhálà yìí. Ẹni ó súnmọ́ ó máa pè, ẹni ó jìnnà yóò máa ṣe kíni, yóò máa pè, ẹni ó ń bẹ nínú ilé ó máa pè, ẹni ó ń bẹ níta ó máa pè. Kálukú wa ń gbìyànjú pé bó ni a ti paná wàhálà. Oníkálukú náà wá ń gbìyànjú wágbára rẹ̀ bá ti mọ̀ pé ah, bá a bá ti rí ní ti ń fa wàhálà, kí lá mọ̀ báyàn kan fa wàhálà sí. Àmọ́ lil asafi shadid wal huzn al marid, ẹni wá ti jẹ́ pé wàhálà sáà ló mọ̀ láyé rẹ̀, kí lẹ́ mọ̀ bá ń bíbi lẹ́gbẹ̀ẹ́ lẹ́tì mọ̀ bá níbi wàhálà ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti máa ń dá wàhálà alẹ̀ látọjọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀ ní kàwú mi tó ṣe mọ̀rọ́jà rẹ̀ lánàá, gbogbo ẹ̀. Àmọ́ àwọn kan ń bẹ kò kàn wá, àwọn èyí sì dá sí látàná, a sì ní dá sí lẹ́ni iná. Àwọn tó bá kàn, àwọn ni wọ́n ṣe kínú, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ kinní kan ní ee iná ti pò ẹ̀yà kí lè tàn àbí kò ní tàn? Kí jẹ́ wọn má bínú ẹ iná kò tí ẹ ọkọ sínú nẹ́pà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ń gbé fáànù ní ìchájú yẹn ẹ kí yẹn ọkọ dúró lẹ́gbẹ̀ẹ́ yẹn báyìí. Eléyìí ti pẹ́ jù o. A ní iná kan tó yẹ kó sáré tàn automatically, but àìtí ìtàn rẹ̀ yìí àwa mọ àmọ́ kí ló fà fún. Àmọ́ a ṣáà rí i pé kò tí ì tàn tó tàn. Kálí bóyá kan lọ change ẹ̀ kúrò ní generator kan gbé síná káwọ́ kí ló ń ṣẹlẹ̀. Ní ọmọ kan ló ń bẹ̀ wọ́n. Gbogbo náà lẹ ti pa àfà. Kí la fẹ́ ṣe síná o? Ẹlẹ́pọ̀ wà mẹ́, ẹlómi wà mẹ́, kí ló wá pa generator? Ẹ́ kò yẹ yín, kò sí nǹkan tó pa, ó kàn kú náà. Ó ti ṣiṣẹ́ lè ní ẹ ti lò ó lò ó lò ó lò ó látàárọ̀. Taqabbalallahu minna wa minkum. Ala kulli hal, ní tí wọ́n bá ti change lè kúrò ní generator, ó yẹ kó tán. Ṣé ẹ náà mo lọ síbẹ̀? Ẹ wọ́n bá rí náà ṣe padà, kàn bá gbé sí. Ọ kò change ẹ̀ bẹ́ẹ̀ náà. Mo ní change over kan bẹ́ẹ̀. Aha, sọ ti di báyìí. So ó túmọ̀ sí pé iná yẹn dọ́gbọ́n wà ń bẹ̀. Ó kàn mú. So ó mú mọ́lẹ̀ wá díẹ̀. Díẹ̀. Ojú mi ò sún rárá. Ah, ó dúdú gan. Ah, ẹ̀fẹ́ gan. Àwọn tó ti mọ́ sọ pé ojú rẹ̀ máa ń dúdú, wọ́n tún wá sọ pé ojú rẹ̀ máa ń dúdú. Àmọ́ mo lérò pé ó yẹ káwọn èèyàn lè gbàgbọ́ yìí tí a fẹ́. Ah, èyí náà wà. Àwọn náà wò la tún ní bí náà, mo ní àwọn náà kan gbà kan báyìí. Ká má jẹ́ kí iná yìí distract wa. Ká dẹ̀ má jẹ́ kó yọ ń ta fẹ́ sọ, kó má dínkù. Àwọn yóò máa gbọ́ wa díẹ̀ díẹ̀ bí idhnillahi ta'ala. Bọ́lọ́run ti kọ́ lálẹ́ inú. Tí wọ́n bá wá rí iná ṣe, Àmọ́ ìmọ́lẹ̀ ò mọ̀ dé padà, ha, insha Allah. Ala kulli hal, kí ni nǹkan náà tá a fẹ́ gbéyẹ̀wò ni pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ó mọ dá fìtínà lẹ̀, ta ló ti dá fìtínà lẹ̀ rí? Àwa láwọn kò kàn wá ayé ẹ̀kọ́, àyè sì dá sí lánàá, a sì ní dá sí ní òní yìí náà. Ta ni ó kọ́kọ́ dá mọ́dúrọ́sà ní ìdọ̀míyàlẹ̀? Ẹ mọ̀ pé ó ti dá fìtínà lẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, àmọ́ gbogbo ẹ̀ náà tó ṣe mọ̀rọ́jà lánàá. Èyí wọn kàn wá, àwọn tó bá kàn ó mọ̀ sí kínú, wọ́n mọ̀ sọ̀rọ̀ ẹ̀kí ńgbà tó ṣẹlẹ̀ ńgbà kan, àwọn kinní kan kàràṣí àwọn dìde, àwọn kinní kan àdàbíyà àwọn dìde, ayé ẹ̀kọ́ ni. So èyí wọn kà wá tí torí pé èyí wọn àwọn tó bá kàn ní ó ṣe kínú ní ó dìde sí. Ẹnìkan ṣe kinní kan mùnáfìkì nínú ọmọ kí mùnáfìkì kọ, èyí wọn ò ṣe kínú náà kò kàn wá. Àmọ́ èyí tó kàn wá ní ọ̀rọ̀ tán rọra fẹ́ sínú ọ̀rọ̀ tó yìí ṣe pé àwa sì ti dúró pé gbogbo ọjọ́ tátẹ́gùn rẹ̀ bá ti ń fẹsẹ̀, gbogbo ọjọ́ náà là á mọ̀ gbìyànjú láti mọ̀ ṣe kíni, láti mọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹnu pa rọra gbọ́ yẹn náà, a rí i pé ó ti bùkátà sí ká sọ̀rọ̀ nípa ẹ̀, a sì sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́nu iná bí idhnillahi ta'ala. Kí wá ló kàn wá tá a fẹ́ discuss? Onígbólóhùn ẹ mo sọ pé mùnáfìkì ń bẹnu àwọn sàábé, ìwọ kan takò mí, ayé ẹ̀kọ́. Àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ náà ni, àmọ́ àwa ní sọ pé torí pé ó jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nítorí wàá lè mú kàwé wa lè tún ọ̀rọ̀ ní repeat. Àyà kan lè yẹn ní débẹ̀ hùn. Gbogbo yẹn ti ní ẹ dákẹ́, ẹ sinmi, ẹ ṣe sùúrù, kálukú ti dákẹ́ láti jọ ìjọ ayé ẹ̀kọ́ ni. Sọ ẹ̀ ń bá ti wá láyà pé òun ó tún tóun sọ, àwa ló láyà pé a ṣe kí ni, a tún àlàyé tiwa náà ṣe. Ọ̀kan oṣù Ọlọ́run tí Ọlọ́run bá ti ń bẹ. So èèyàn kan ò lè dún mọ̀húrú mọ̀húrú mẹ́nìkan, èèyàn kò lè ṣe kí ni, kò lè dún mọ̀húrú mọ̀húrú mẹ́nìkan. Ẹ mú mọ nọ́mbà kínní kan yìí, mọ nọ́mbà kínní kan, gbogbo yìí ń pàǹtí ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ eléyìí tó délẹ̀ yìí, ọ̀rọ̀ imma antaskut ilal abad nípa rẹ̀, kọ́ dákẹ́ ń pa ẹ̀, má wulẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Sẹ́yìn pé níjọ́ tí kàwé wa táwọn bá ti sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, yẹn pé irú ọ̀rọ̀ báwọn èèyàn náà wòrà sí kíni, àwòrán fi wọ́n lẹ̀. Àmọ́ láì bá jẹ́ kéèyàn sọ̀rọ̀ pa níjọ́ téèyàn bá ti ń sọ, àkẹ́ni náà gbà pé òun ó gba èsì rẹ̀ o, òun ó ṣe kíni, a yóò gba èsì, èsì ọ̀rọ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Irú ọ̀rọ̀ bí o sọ̀rọ̀ téèyàn ó kàn sọ wà pé ẹ mo ti sọ ọ́ ná, bí mo dẹ̀ ṣe sọ yẹn bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ mọ́ ṣe kíni, ló gbọ́dọ̀ wà. Ayé ti kó báwọn, ẹ ayé ti kó báwọn, ẹ wà nù kírò ń ṣe iná aláǹnàṣe kọ̀ọ̀lá àti ẹ̀dúgbẹ́ fọlọ́n torí gbogbo àwọn yìí ó ti ọ̀rọ̀ ti yí padà ń bẹ̀, ọ̀rọ̀ ọbẹ̀ ò ṣe lọ mọ́. Ẹ àmọ́ bo ni mo wá fẹ́ lọ ni pé kàwù mi wá mú àyà kan àbí àti hadithi kan, kàwù mi wá mú wá lánàá. Ṣé àti àyà kan àti hadithi kan, òun làwa náà kàn fẹ́ rọra yan nàná, a kàn rọra fún wa láwọn àpèjúwe àpèjúwe. Ìfẹ́ kíjò kó yìí pẹ́ púpọ̀, kọ́lọ́ba sínú ọ̀nà kó mọ̀ pẹ́. Gbogbo àwọn iná tó kú tán tún ṣe yín gan, ó tún ti áàdì mọ́ táìmù tí gbogbo táìmù wa tó yẹ ká lò. So àmọ́ àfẹ́ jẹ́ kó pọ̀, a sì fẹ́ jẹ́ kó ṣe kí ni, àfẹ́ jẹ́ kó pẹ́. Afa, ẹ bá ń gbé alukur'an torí ká kí ni àyà òun kí ni sọ, ẹ ń bò sí ni kàwé ń lò sí. Torí kàwé sọ fún wa pé ẹsẹ̀ mi ní ń parọ́ ni àbí alukur'an? Ẹ̀yin lẹ́ ń parọ́, ẹ̀yin lẹ́ ṣe kí ni àfa, ẹ̀yin lẹ́ ń parọ́. Alukur'an ò lè parọ́, àwọn sì wá alukur'an ń parọ́, alẹ́ yìí lẹ́ ń pa irọ́. Ọ̀nà tí ẹ̀sìn mọ́ parọ́ mọ́ alukur'an pọ̀. Alukur'an lè sọ̀rọ̀ báyìí, èyí ó wà mọ̀mọ̀mọ̀ kílèmù pé tọ̀ ibi tá alukur'an sọ̀rọ̀ lọ yìí o, ibi tẹ́mi ń tú sí ló sọ̀rọ̀ lọ, misinterpretation. Èyí ó tú alukur'an ìtukùtù, yóò wà mọ̀ kílèmù pé ìtukùtù tó ń tú yẹn ó ní kíni òun lọ́lọ́run sọ. Òpó onúrú ẹni bí ó máa bí wá pé ẹṣẹ́ mi mo wá ń parọ́ ní àbá alukur'ani? Alukur'ani ò parọ́, ìwọ lọ ń sọ ń ta alukur'ani ò tú, ìwọ lọ ṣe kíni, ìwọ lọ ń tú bẹ́ẹ̀. Exactly nǹkan táwọn kàwé wá kó sínú ọlọ́mọṣà bá fi wọ́n mọ̀nà o. Ẹ torí pé èmi padà rí pé gbogbo ìgbà la gbọ́dọ̀ mọ rántí kàwé wa nínú kíni, nínú àdúrà. Ẹ já lọ sínú Suratu Tawba, àyà náà ni àyà 101, ayé ẹ̀kọ́, àyà 101. So kàwú rọra fẹ́ ni yà ní mo ní mùnáfíkì ń bẹ náà sàhábà yìí, wọ́n ń takò mí ní kàwú bá mú àwọn àyà yìí wá, àwọn ọmọ takò yín náà ni. Tẹ́ bá fẹ́ yọ mùnáfíkì nínú àwọn tí ń bẹ lọ́dọ̀ yín, ẹ yọ mùnáfíkì, ẹ pé lágbájá ọmọ lágbájá mùnáfíkì ní àwọn oníbàáyín dá sí yìí hùn. Kódà kẹ́ni gbogbo àwọn ọmọ kí oyin pátápátá ni mùnáfíkì, ẹ̀dá àbá àti àdá sí kò kàn wá, yìí wò kàn wá. Àmórí àwọn sọ̀hábí ànábì Muhammad sallallahu alaihi wa sallam, at-ta'nu fihim ta'nun fil Qur'an, wa ta'nu fihim ta'nu fi sunnah, wa ta'nu fihim ta'nun fi madha, fi sharia. So ìbẹnu àtẹ́lù kankan nínú wọn, ìbẹnu àtẹ́lù alukur'an ni.
So ìfẹ́ máa lẹ ìdọ̀tí mọ́ wọn, ìfẹ́ lẹ ìdọ̀tí mọ́ Al-Qur'an ni. Ẹni báyìí sì ń lẹ ìdọ̀tí mọ́ ẹgbẹ́ ọ̀rọ̀ Imam Malik alayhi rahmatullah, ẹ mọ̀ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ń lẹ ìdọ̀tí mọ́ àwọn tá ni ànábì náà ló fẹ́ lẹ ìdọ̀tí mọ́. Àmọ́ mọ̀ pé tóun bá wá sóòsè níbi tànábì wàhálà òde ló fi wá dọ́gbọ́n gba tọ̀nà àdó àwọn sọ̀hábà kó wá gbabẹ̀ kó lè bá àmọ́ jábùkù fún ànábì pé akálù bá wá jẹ́ ní eré ni, ṣerú àwọn eléyìí ni yóò wá mọ bẹ ní ẹ̀yìn rẹ̀. Ànábì tiwa o, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, ẹni eré ni. Àwọn tí wọ́n sì ń bẹ pẹ̀lú ẹ̀rọ bó làwọn náà ti jẹ́ ẹni eré làwọn náà, so bóun náà ti wá ń jẹ́ ẹni eré, àlàyé rẹ̀ la fẹ́ gbọ́ yìí. Àmọ́ àyà kan tí ká wù mí mú wá rè, wa mimman hawlakum minal a'rabi munafiqun.
أعوذ بالله من الشيطان الرجيم.
Naam.
وممن حولكم من الأعراب منافقون ومن أهل المدينة مردوا على النفاق لا تعلمهم نحن نعلمهم سنعذبهم مرتين ثم يردون إلى عذاب عظيم.
Aya kàwá náà nù ní nínú Suratu Tawba, Quran chapter 9 aya 101. Ká tó wá tú aya yìí, aya yìí ni kàwúlò pé Alukurani ní wa mimman hawlakum minal a'rabi munafikun, ipa àwọn munafiki ń bẹ lára yín, bá lùkọ́ àìsí wí nǹkan rẹ̀ kọ́ yẹn. Wa mimman hawlakum, nínú àwọn tó ń bẹ hawlakum pẹ̀lú yín, sọ̀ráǹdì yín báyìí. Ó túmọ̀ sí pé Alukurani ń dájú ọ̀rọ̀ kọ àwọn sọ̀hábà, ayébẹ̀kọ́? Àwọn sọ̀hábà ni second person tí Alukurani dájú ọ̀rọ̀ kọ, ayébẹ̀kọ́? Àwọn ní al-mukhatabun. Ó túmọ̀ sí pé àwọn ẹni tó fẹ́ rí fáàsì yẹn, kí làwọn máa jẹ́? Third person ni wọ́n, àwọn èyí sára wọn, ayébẹ̀kọ́ ni? Torí tí o bá sọ ni pé wa minkum munafiquna, ìwúlẹ̀ bá fi lọ kálọ́ bá ní wa minkum lára ẹ̀yin sàábẹ̀ yìí munafiquna, munafiki ń bẹ nínú yín. Pàlùkọ́ yìí ní wa mimman hawlakum, inú àwọn ẹlòmíì tẹ́ mọ rí pẹ̀lú yín o, minal a'rabi, inú àwọn lárúbá, nínú àwọn aróko wọ̀nyí, munafiqun. Àwọn tá ní? Àwọn munafiki ni wọ́n o. Àwọn kí ni? Ìntàfi wá gbàgbọ́ yìí rẹ̀ dáadáa, àyà tó wà lókè rẹ̀, àyà 100, kí láyà ní wíńtì ẹ̀?
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
Allahu akbar. Allahu akbar. Ọ̀rọ̀ tàwọn sọ̀hábà nù níbi àyà yẹn. Olúwa ní wasabiqun, àyà yìí náà yìí tó wà lókè rẹ̀ nìyẹn o. Ẹ wo ìjàmbá kàwù mi, àyà tó wà lókè rẹ̀ ó ti sọ̀rọ̀ ń pa àwọn sọ̀hábà. Ó ní wasabiqun al-awwalun, ó ní ẹ̀rí àwọn tó gbájú tó jẹ́ ní àkọ́kọ́.
من المهاجرين
Minal muhajirin náà tó ṣe jíra wá láti ìlú Mẹ́kà àtàwọn tí wọ́n gbà wọ́n lálejò nínú àwọn ará Madina.
والأنصار والذين اتبعوهم بإحسان
Àtàwọn ẹni tí wọ́n wá tẹ̀lé wọn náà pẹ̀lú dáadáa.
رضي الله عنهم ورضوا عنه.
Olúwa láwọn wọ̀nyí, èmi Ọlọ́run ti yọ́nú sí wọn, wárọ̀dú, àwọn náà sì ti yọ́nú sí bọ́lọ́run tọ́lúwa ṣe fún wọn, àwọn náà yọ́nú sọ́lọ́run ọba tán yányán. Olúwa ní.
وأعد لهم جنات تجري تحتها الأنهار.
Ọlọ́run á sì ti pèsè àlìjánà fún wọn, àlìjánà tó ṣe pé tajri tahtahal anhar, ó akérèmọdò tí ń sàn ní abẹ́ rẹ̀.
خالدين فيها أبدا.
Olúwa ní wọ́n máa ṣe gbére lọ níbẹ̀, khalidina fiha.
أبدا.
Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní wọ́n máa ṣe gbére lọ níbo? Níbẹ̀. Ẹ dákun jọmọ́, ẹ jẹ́ á máa kíyèsí àwọn àyà yìí, ẹ jẹ́ á máa di àwọn àyà yìí mú. Ọlọ́run ní wọ́n máa ṣe gbére lọ níbẹ̀.
ذلك الفوز العظيم.
Ọlọ́run ní ìyẹn òun lẹ̀san tó tóbi. Jọmọ́, ẹ wá wo, àwa lè ní inú wọn torí àwọn kìíní ohun kéwòn ìsábà kéwòn máa ń dàrú lẹ́kọ̀ọ̀kan. Wọ́n lè ní ẹ ṣe bí ìhun náà ẹbí gọ́ ìbù ló ṣe sọ á ní ọ̀gbọ́n kí ó yé ni tìfáàtù náà ń perú yìí. Olúwa wá dájú kọ wọ́n pé wa mimman hawlakum.
وممن حولكم من الأعراب منافقون.
Tíari ó ti yanjú ọ̀rọ̀ àwọn sọ̀hábà tán.
Ó ti sọ bóun ti yọ́nú sí wọn, ó ti sọ báwọn náà ti yọ́nú sí tó Olúwa ṣe fún wọn. Ọlọ́run ti parí ẹ̀. Ọlọ́run wá ní àmọ́ àwọn kan wá ń bẹ lára ń dẹ̀yìn sábẹ́ yìí o.
من الأعراب
Ẹ̀yin muhajiruna, ẹ̀yin ansọ́rù, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, gbogbo ẹ̀yin dáadáa yìí, àwọn kan tún wá ń bẹ náà tí wọ́n máa wà pẹ̀lú yín o. Mùnáfìkúnà, mùnáfìkí làwọn o.
ومن أهل المدينة.
Kódà àwọn ará Mọ̀dínà míì tẹ́jọ́ ń gbé Mọ̀dínà, mùnáfìkí ni wọ́n o. Ó jọ sí pé Ọlọ́run ọba ń jámọ̀ pé ọ̀tọ̀ làwọn sàábé, ọ̀tọ̀ làwọn mùnáfìkí. Kàwé wá nígbà náà, ẹ ṣé mi mò ń parọ́ ni àbálùkù ni àfa? Ẹ̀yin lẹ́ ń parọ́ sà, ẹ̀yin lẹ́ ṣe kí ni? Irọ́ gidi lẹ́ ń pa, irọ́ gidi, irọ́ ńlá pàápàá, irọ́ tó fojú hàn gbangba gbangba, irọ́ lẹ́ ń pa yìí náà. Alukurani ló kílẹ̀ ẹ ṣe kétókè tó fi yà àwọn sọ̀hábà, ó wá sọ àwọn mùnáfìkí lọ́tọ̀, ó ti sọ, ó júwe àwọn sọ̀hábà, ó sọrú ọlá wọn, ó júwe epo wọn, ó yẹ̀sẹ̀ wá ń sọ àwọn mùnáfìkí. Olúwa tún wá ní.
مردوا على النفاق لا تعلم.
Ọlọ́ni wọ́n ti mọ́rọ̀dù ala nifaq, in fact wọ́n ti yẹ hàn náà nídìí ìjẹ́ mùnáfìkí wọn. Ọlọ́ni ànábì la ta'lamuhum, ìwọ ọmọ wọn o.
نحن نعلم.
Àwa la mọ̀ wọ́n, àwa la ṣe kí ni? Kàwú mi jẹ́ wá pa mí lẹ́ni lánàá sẹ́bi ara ìsọpá ànábì ò ṣe kínú kò mọ̀ wọ́n. Kàwú mi wá ní ẹ́ Hudhayfa bin al-Yamani, ànábì ti sọ ń pa wọn fún Al-Qur'ani sọ pé ànábì ò mọ̀ wọ́n. Ẹ wá má dìfì wá tó sọ pé ànábì mọ̀ wọ́n, ó wá mọ̀ wọ́n tó tún wá sọ fáwọn sọ̀hábà. Sọ yẹ kẹ́yìn wá gbarú àdìfì nìgbọ́ ni, àmọ́ nítorí pé ẹ fẹ́ lò ó lẹ́yìn ṣe kí ni ẹ ṣe gbàgbọ́. Àmọ́ àkànní dà yín láàmú púpọ̀ tó dáa a lè bá yín máa wọ́n ayé Al-Qur'ani tẹ́ ẹ bá lò wá láti fi júwe pa ànábì mọ̀ wọ́n. Sàmọ́ ìwọ kan tún gbé wa rìn, torí yóò tún fẹ́ gbé wa rìn lọ bí ọ̀rọ̀ àwọn ọ̀tá inú àwọn táwọn ọ̀tá ìsìláàmù máa ń lò láti máa fi sọ pé Al-Qur'ani takora wọn náà làwọn eléyìí náà. Àmọ́ yìí nǹkan la bá wa lé ní ayé ẹ̀kọ́ àfa tó ní tá a bá ní pé Ọlọ́ọ̀ni ànábì ọmọ wọn o, àmọ́ nahnu àwa mọ̀ wọn dáadáa.
نعلم. سنعذبهم مرتين ثم يردون إلى عذاب عظيم.
Jama, ọ̀kan nu o, ọ̀kan ní ṣé kí ni jama, ọ̀kan nu. Ẹjá tó wá bọ́ sínú Súrọ́tù Tàúbà náà. Àwọn àdúgbò náà ni bí àti àwọn dòkítọ́rù wa, àdúgbò táwa náà ni o. Ṣe pé àyà tá kíyèsí ní 100 àti kí ni Ọlọ́run tú àṣírí àwọn mọ̀nàfíkì sínú àyà ní púpọ̀. Ẹ wá jẹ́ ọ̀rá padà sẹ́yìn díẹ̀, ká kọ́kọ́ lọ sí àyà 88. Ẹ bá wọ́rọ́ o, ẹ̀rí bọ́lọ̀ tó ṣe pín bẹ́ẹ̀ náà. Àwọn àrọ́ọ̀bù tó wá lò ń bí tí kàwú mi ṣàfẹ́ kí bọ́ àwọn sàábé ń tipátipá, àárí bá lùkọ́ àti tó ṣe àdírẹ́sì wọn, àní wọ́n yàtọ̀ ọ̀tọ̀, wọn yìí ṣe kankan náà. Àyà Súrátù Tawba náà ni àyà 88, Olúwa sọ pé.
لكن الرسول والذين آمنوا معه جاهدوا بأموالهم وأنفسهم وأولئك لهم الخيرات.
Allahu Akbar, Allahu Akbar.
وأولئك هم المفلحون.
Olúwa ní lákìní Rasul, Ọlọ́run ọba ń sọ̀rọ̀ ń pa àwọn tán máa ń sá lójú ogun, àwọn mùnáfìkì. Olúwa ní lákìní Rasul, Ọlọ́run ní àmójíṣẹ́ èmi Ọlọ́run tí mo ránṣẹ́.
والذين آمنوا معه.
Àtàwọn tí wọ́n gba òjíṣẹ́ mi tí mo rán, àwọn tí wọ́n gbà á gbọ́.
جاهدوا بأموالهم وأنفسهم.
Ọlọ́run láwọn àtànábì tí mo rán àtàwọn tó gbà, àwọn tó sì gbàgbọ́ làwọn tá ní àwọn sọ̀hábà nù. Ọlọ́run láwọn yìí, àwọn ni wọ́n ti jagun pẹ̀lú owó wọn, wa anfusihim, wọ́n tún fẹ̀mí wọn lẹ̀ láti lè fi jagun.
وأولئك لهم الخيرات.
Ọlọ́run láwọn wọn làwọn tó yẹ pé wọ́n ní oore, oore ní ó máa jẹ́ tiwọn, oore, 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 oore lẹ̀san wọn wá ùlà.
أولئك هم المفلحون.
Ọlọ́run láwọn náà sì làwọn tí wọ́n ṣe kínú tí wọ́n jèrè. Jẹ́mọ́ ẹ̀ tún dìímú o, àwọn olóròyìn tán nìsín, ànábì àtàwọn, ó tún wá ń sọ ẹ̀san wọn lọ. Olúwa tún sọ pé.
أعد الله لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها.
Allahu Akbar.
ذلك الفوز العظيم.
Ọlọ́lẹ́mi Ọlọ́run ti prepare kalẹ̀ fún wọn jannatin, àwọn gbàljanna tajri min tahti al-anhar, táwọn akérèmọdò ó mọ̀ ṣe kí ni tí ó mọ̀ sàn lábẹ́ rẹ̀.
خالدين فيها.
Gbére làwọn sàábé ó mọ̀ ṣe nínú ọgbà àlùjánnà. Ẹ Olúwa o, mọ́ṣà gbé wa dìde pẹ̀lú àwọn sàábé. Olúwa Ọlọ́run ọba, ibi táàbù òrèrà fẹ́ wà níjọ́ ìgbìndà kìyàmọ̀ bọ́ ti yọnu ṣe, èmi náà fẹ́ wà ń bẹ̀ o. Ipò tó ti tọ àwọn sọ̀hábà sí pé àwọn ni wọ́n mọ̀ wà pẹ̀lú ànábì Ọlọ́run, mọ́ṣà tó àwa náà síbẹ̀, mọ́ṣà tó àwa náà síbẹ̀, mọ́ṣà tó àwa náà síbẹ̀. Olúwa ní khalidina fiha, gbére òní wọ́n mọ̀ ṣe ń bẹ̀.
ذلك الفوز العظيم.
Ọlọ́run ní yìí ò ní alfawzu almada alazim, yìí ò ní ẹ̀san tó ṣe kíni tó tóbi, èyí ò ní ẹ̀san tó tóbi. Àwọn olóròyìn tán yìí, Àwọn sọ̀hábà àtẹ̀sán wọn, Ọlọ́run tún wá ń sọ pé.
وجاء المعذرون من الأعراب يؤذن لهم وقعد الذين كذبوا.
Wàjá al-mu'adhdhiruna min al-a'rabi liyu'dhana lahum.
وجاء المعذرون من الأعراب ليؤذن لهم وقعد الذين كذبوا الله ورسوله سيصيب الذين كفروا منهم عذاب أليم.
Àwọn àrọ́ọ̀bù tí kàwú mi ṣàfẹ́ kìbọnú àwọn sọ̀hábà níbi ayé àkọ́kọ́, ẹ̀tún wọn bọ́lọ̀ tó ṣe ń ròyìn wọn bí wàjá al-mu'adhdhiruna minal a'rabi.
وجاء المعذرون من الأعراب.
Aláwọn àwọn lárúbọ̀ oko tá à ń wí, àwọn kan máa wá nù àwọn tí ó mọ̀ láwọn quick excuse wá, ẹ kíní kan ṣe mí ni, kíní kan ṣe mí ni, wọ́n ní ìdásí wa náà ni pé ni yóò káànábì ó bá lè fún wọn yọ̀ǹda pé ẹ lọ́ọ̀rí jòkó tẹ̀ bá fẹ́ wà.
ليؤذن لهم. وقعد الذين كذبوا الله ورسوله.
Olúwa ní àwọn tí wọ́n pọ̀ lọ́wọ́n ọba nírọ́ tán pà nábì nírọ́ yìí, àwọn náà wá jòkó tẹ́tẹ́rẹ́ wọn dìde wá sójú ogun tá a ní kí wọ́n wà.
سيصيب الذين كفروا منهم عذاب أليم.
Ẹ wá lóko Kùránì tún ti yanjú ẹ, ó yanjú báyà bí ó yanjú. Ọ̀rọ̀ àwọn àrọ́bì yìí, ẹja tún wá lọ rèé wò dáadáa. Ẹ tún Súrọ́tù Tauba, aládùúgbò táwa náà ni. Àdúgbò wo la kí n jẹ mọ́? Àdúgbò táwa náà ni. Ẹja lọ rèé wò àyà 97. Àwọn àrọ́bì ká máa wo bọ́lọ̀ bá ti fẹ́ tò wọ́n yà yín o. Al-A'rab, bọ́lọ̀ lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ wọn.
الأعراب أشد كفرا ونفاقا.
Báwọn àrọ́bù ti rínú o.
وأجدر ألا يعلموا حدود ما أنزل الله على رسوله.
Wallahu alimun hakim.
والله عليم حكيم.
Olúwa ní al-a'rab, àwọn tá à ń wí yìí, àwọn al-a'rab wọ̀nyí ṣe, Olúwa ní ashaddu kufran wa nifa. Olúwa ní wọ́n ní agbára púpọ̀ ní kúfúrú, wọ́n sì ní agbára púpọ̀ ní nífàkù. Ìwà kèfèrí tó ní agbára ń bẹ lára wọn, ìwà mùnáfìkì tí ń bẹ tó lágbára kí ni ń bẹ lára wọn. Ẹ máa lọ kíyèsí tó lọ́wọ́ àti fẹ́ ròyìn àwọn sọ̀hábà, kìí sábà lo al-a'rab fún wọn. Yóò mọ ìyìn wọ́n pẹ̀lú àwọn gbólóhùn tó dáa ní al-muhajirun, al-ansar, alladhina amanu ma'ahu. Ìtọ́lọ́hún ó fi máa ròyìn àwọn sọ̀hábà nù. Gbogbo bí jẹba ti nínú Al-Qur'an, ẹ máa lọ kíyèsí, ẹ lọ kíyèsí. Àwọn tó bá ti gbé pẹ́ sọ̀rọ̀ àwọn mùnáfìkì, ẹ rí i pé al-a'rabu yóò mọ̀ wá pọ̀ nbẹ. Ẹ̀wọ̀n tó tún làmọ́lẹ̀ fún wọn bí ó ní al-a'rabu ashaddu kufran wa nifaqa.
الأعراب أشد كفرا ونفاقا.
Wa ajdaru alla ya'lamu hudud Allah.
وأجدر ألا يعلموا حدود ما أنزل الله على رسوله.
Ma'adhiratan, astaghfirullah. Hududa ma anzala Allahu ala rasulih.
وأجدر ألا يعلموا حدود ما أنزل الله على رسوله.
Wallahu alimun hakim.
والله عليم حكيم.
Ọlọ́run láwọn kódà, Ọlọ́run ní kódà tó tún súnmọ́ ni pé àwọn ẹ̀nà yìí dá òfin Ọlọ́run ọba mà. Òfin Ọlọ́run, òfin tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fójíṣẹ́ rẹ̀, àwọn àárọ̀bù yìí lẹ̀ ní mọ́ bá kán wọn mú lò. Wallahu alimun. Olúwa yìí sì lọ́ba tó nímọ̀, tó sì gbọ́nú, tó gbọ́n lẹ́yìn, tó mọ gbogbo nǹkan, ó mọ bá a ti máa ń gbé nǹkan síbi tó yẹ ká máa gbé sí. Olúwa tún wá tẹ̀síwájú pé wa minal a'rabi.
ومن الأعراب من يتخذ ما ينفق مغرما ويتربص بكم
La ilaha illallah. Wayatarabbasu, wayatarabba.
ويتربص بكم الدوائر.
Allahu akbar.
عليهم دائرة السوء.
Allahu akbar, Allahu akbar.
والله سميع عليم.
Àárí yìí náà kí lọ́nà tó fi ròyìn wọn, nífàkù wọn náà ni ó tún kọ̀ǹfàmù ìjẹ́ nífàkù wọn. Ó fàyà kọjú ẹ pé àwọn náà le jù ní kúfúrú, àwọn náà le jù ní nífàkù. Ọlọ́run tó wá pé àwọn ni wọ́n tún wá máa dẹ yín mùsùlùmí, tó yẹ pé bá ṣe ń dẹ yín, wọ́n fẹ́ kẹ́ kó sọ́wọ́ ni o, wọ́n fẹ́ kẹ́ kó sọ́wọ́ káwọn ó bá lè rí bí máa hàn yín ní èèmọ̀. Ọlọ́run ní àmà burú tán rò pa àwọn pílánì fún yín o, orí wọn ní ó ṣe kí ni ní ó padà sí ẹja ìdẹ́kù ń bẹ̀rùn. Olúwa wa tún wá bọ́ sísàlẹ̀ pé.
ومن الأعراب من يؤمن بالله واليوم الآخر.
Ẹ̀wọ̀n Ọlọ́run tó wá ní ìwà ń bẹnu àwọn àrọ́bù yìí náà o, man yu'minu billah, àwọn tán wá nígbàgbọ́ sí Allah.
واليوم الآخر.
Àwọn tán nígbàgbọ́ sọ́jọ́ ìgbéǹda kìyámọ̀.
ويتخذ ما ينفق قربات عند الله.
Táwọn bá náwó, àwọn ò máa ná torí pé wọ́n fi ń dẹyìn.
Àwọn ò máa ná torí pé fẹ́ gbà yín mú, àwọn ń ná láti máa fi wá ìsúnmọ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala.
وصلوات الرسول.
Àwọn ń ná torí ká lè ràdúrà gbà, ká lè rásàlátù Ànábì wa Muhammad gbà.
ألا إنها قربة لهم.
Olúwa ní kúrúbà náà ni ó máa jẹ́ o, ìjọsìn náà ni ó máa jẹ́ fún wọn. Wọ́n ń ná láti lè súnmọ́ Ọlọ́run náà ni yóò sì máa rí bẹ́ẹ̀ fún wọn. Sayudkhiluhum.
يدخلهم الله في رحمته.
Olúwa ó padà kí wọ́n bọnú àánú rẹ̀, àánú Ọlọ́run ó padà jẹ́ tiwọn.
إن الله غفور رحيم.
Jàmá, àwọn àárọ̀ ẹ bá Lùkùránì ti yan nàná ọ̀rọ̀ wọn, ẹ̀rí ó kọ́kọ́ júwe pé àwọn náà lágbára jù ní kófúrú, ìdájọ́ ọkọ̀ gbélé wọn lórí nu. Ó tún yá tún mú àwọn náà gá lè máa ná wọn náwó owó tán ná owó kíni orí ẹ̀dẹ́rẹ́ orí wọn o. Ọlọ́run wá tún wá gbé wá ń pàdé pé a máa mọ̀ rí inú wọn náà tí ó máa ṣe kínú ni, tí ó mọ̀ nígbàgbọ́ pé Ọlọ́run bá ń discuss àwọn àárọ̀bù yìí lọ́nà ọ̀tọ̀ ní lọ́nà àrà. Jàmá, àwa ń yọ mùnáfìkì nínú àárọ̀bù, a gbọ́dọ̀ yọ mùnáfìkì nínú àwọn sàábẹ́ ànábì. Kò sí mùnáfìkì nínú àwọn àlèmọ̀hájìrú náà, àbí kò sí mùnáfìkì nínú àwọn al-ansar, kò sí mùnáfìkì nínú gbogbo àwọn tí wọ́n nígbàgbọ́ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn mùnáfìkì dúó báyìí, múmìnì dúó báyìí, ẹ̀hẹ́ kí àwọn kèfèrí náà kọ́ wọ́n dúó báyìí. Jàmá, ẹ má gbàgbé, láì mọ ìgbà lámọ́ sọ fúnra wa. Ẹ wo Alukurani fún rẹ̀, ọ̀tọ̀lẹ́bà Suratul Mu'minun, àbí ẹ tún rí Suratul Kafirun níparí Alukurani ńkọ́, Suratul Kafirun, Suratul Mu'minun náà lẹ́ẹ̀kọ́ bá pàdé. Ẹ kú ọmọ ẹ bá tún lọ gàràgà tẹ́ ẹ ti súnmọ́ ọ̀sàlẹ̀ bọ̀, ẹ pàdé Suratul Munafiqun. Tẹ́ bá tún kú ọmọ tẹ́ wá ń bọ́ sí pàdé Alukur'an, ẹ wà máa rí Suratul Kafirun. Ẹ sì máa lọ́wọ́ tọ́lọ̀ fi bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, qad aflahal mu'minun, ayé ẹ̀kọ́ èyí ò ló fi bẹ̀rẹ̀ Suratul Mu'minun. Ẹ lọ́wọ́ tó fi bẹ̀rẹ̀ Suratul Munafiqun, ẹ lọ́wọ́ tó fi bẹ̀rẹ̀ Suratul Kafirun. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọn jọra wọn. Alábòsí ẹ̀dá ni ó mọ̀ dà wọ́n pọ̀. Wọn àṣẹ kí ni àbá wọn jọra wọn. Àmì bá ti rí pé ó ṣáà ní kórìíra àwọn sàábé lẹ́mìí, yóò ṣàfẹ́ wá pèsè aláṣà gbọ́dọ̀ agbọ́dọ̀ kí wọ́n bọ̀ wọ́n. Ó yàtọ̀tọ̀, wọ́n yàtọ̀tọ̀, kálukú kálukú sáyé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀kan nu. Ẹ jẹ́ wá lọ sàá kí ló kọ́ ẹ̀ káwúwa yìí tún wá ṣàbùsí kan lánàá. Àwa bẹ́ kí àdìfì fi àṣàhábí ithna ashara munafiqan, àdìfì kan náà nù. Ayé ẹ̀kọ́ tọ́ fi àṣàhábí lànà bí wí ẹ máa wo challenge táwa ti ń fún kàwú mi látijọ́ yìí pé ọ̀tọ̀ ni fi àṣàhábí, ọ̀tọ̀ sì ni min àṣàhábí. Àmọ́ ńgbà tí kàwú ó ṣe jàǹbá lánàá, wọ́n wá ké fi àṣàhábí, wọ́n tún wá rọra fẹ́, àwọn kẹ́hìn wá fẹ́ ẹ̀kọ́ báyìí fẹ́, wọ́n rọra wá fẹ́ síbẹ̀ pé min àṣàhábí. Ọmọ ìpáwà tá dìktẹ́tì ó dìktẹ́tì kẹ́ wọ́n ṣàbòsí mọ́. Min kọ́lá ànábì wí, ànábì tó sì wí tó wí wa náà mọ̀ pa ànábì ó yanrantí lárúwá ju gbogbo ẹ̀yin alábòsí lọ. Ànábì tó lo fi àá, ó mọ tó fi lò ó tí ó fi lo min, torí tó wáyé pé min ní làbá ní ara àwọn sàábé náà wà. Àmọ́ fíhùn ni pé ẹ lè máa bá wọn kán jòkó pẹ̀lú àwọn sàábé mi o, ẹ lè máa bá wọn káwọn náà máa lọ pẹ̀lú àwọn sàábé mi o. Àmọ́ jẹ̀mọ́, ǹjọ́ yẹ ká wá dà wọ́n pọ̀? Á lè dà wọ́n pọ̀. Ẹ jẹ́ àmọ́ ìpè làákàyà ara wa. Tára ìbá ní pé àwọn kan ń bẹ pẹ̀lú àwọn sàábé òun, àwọn mùnáfìkì 12, ayé ẹ̀kọ́ ok. Ẹ jọ nínú rẹ̀ sí kàńdá mọ́ ń bẹ́ ń bẹ́ àbí kàńdá ò kì í sí ń bẹ́ ìgbọ́ tá a lè sọ lárúbá pé fil urzi ahjar, tá a lè sọ bá lè sọ bẹ́ẹ̀ nínú rẹ̀ sí o, àwọn òkúta ọbọ̀ ọbọ̀ ṣe kí ni tẹ́ bá lọ rèé ra kí ló kọ rẹ̀ sí olókùúta náà, ọ̀fadà, ọ̀fadà ẹ̀ kó máa ń lókùúta. Nàìjíríà rice náà yìí tàn bá ṣe dáadáa náà, òun náà máa ń ní ṣe àgbẹ̀ fi urzi Nàìjíríà òkúta ń bẹ́ẹ̀ àbí òkúta ò sí ń bẹ́ẹ̀? Òkúta ń bẹ́nu rẹ̀ sí nínú ọ̀fadà àbí òkúta ò sí nínú ọ̀fadà? Ẹ̀ dáhùn àfà, òkúta ń bẹ́nu ọ̀fadà. Tọ́ ṣé ara rẹ̀ sì lòkúta? Òkúta ò tọ́ pàǹtí inú ẹ̀wà, pàǹtí ń bẹ́nu ẹ̀wà bí kò sí pàǹtí inú ẹ̀wà? Tá bá sọ pé fi ẹ̀wà pàǹtí, àwọn sọ ládùúgbà bẹ́ẹ̀, ṣé ó kọ̀rẹ́ tàbí ó kọ̀rẹ́ tì báwọn? Àmọ́ ṣé pàǹtí òun ti wá dẹ̀wà? Táwọn ìbá ní àwọn mùnáfìkì 12 ń bẹ lára táwọn máa ń wà pẹ̀lú àwọn sàábì òun, tó túmọ̀ sí pé àwọn náà ti wá di sàábì ànábì. Àmọ́ ẹ̀ máa rí wọn tí wọ́n jòkó wà sí ànábì, àwọn náà mọ zọhírùhùn. Tẹ bá wọn lọ́kàn báyìí, ẹ̀rí wọn ṣe Islam, àwọn náà mọ láwọn kírun, wọn mọ láwọn gbàwẹ̀, wọn mọ láwọn ṣe gbogbo. Àmọ́ gbogbo ayé tí wọ́n fi kí ni wọ́n? Mùnáfìkì làwọn eléyìí, mùnáfìkì ni wọ́n. Àwọn èèyàn ti dá wọn mọ̀, àwọn èèyàn ti mọ̀ wọ́n. Ọ̀kan nu Ẹ wo inú bí tá a wà yìí. Ẹ dákun, ẹni bá wọ bíi, kí ni yóò mọ̀ sọ nínú àwọn tíra? Ayé ẹ̀kọ́ ni yóò ní pé á àwọn tíra ní bẹ́ẹ̀ bí, àbí ẹjọ́ wá sọ lárúbá kan kí wọ́n sọ wípé fi maktabati, ọ ẹ má wùlẹ̀ jẹ́ ní maktaba, fi kútúbí, nínú àwọn tíra mi o, ithna ashara kitaban, tíra 12 kan bẹ́ẹ̀ bilogoti English, èdè Lárúbáwá ni wọ́n fi kọ́, I mean, sorry, èdè òyìnbó náà fi kọ́. Ìpè tẹ́ bá dénú àwọn tíra mi o, ìwé 12 ṣe kí ni, ìwé 12 ń bẹ nínú àwọn tíra mi. Ayé ẹ̀kọ́, ẹ dákun, gbogbo ọjọ́ tá ẹ bá ń ṣí tíra, ṣé ìwé ò mọ̀ jẹ́ tíra? Èyí tí mo gbé dání, kí lélẹ̀ báyìí nísì? Ìwé lélẹ̀. Ẹ ti báyìí, ìwé èdè ìbò náà fi kọ́. Ayé ẹ̀kọ́ ni bọ́ ìmúnú bó ló wà. Gbogbo ẹ tó bá dé ìwà ní pé àwọn tíra, àwọn tíra, àwọn máa kó ẹ̀kọ́ nínú, máa ní nínú àwọn tíra tẹ́ ń wò yẹn o, àwọn tó jẹ́ ìwé wà ń bẹ ò tí ì ṣe tíra ìsìn o. Tọ ẹ wá, èèyàn kan wá discover ẹ̀kọ́ wá ní pé ẹ má wulẹ̀ wọlé, ara tíra ló náà wà, tíra bo ọ̀rọ̀ ẹ̀sìn ní sọ ni o discuss ọ̀rọ̀ ẹ̀sìn náà. Mo ní àwọn tíra ṣẹ̀rí àlẹ́ bá ń bí o, kó wá délé wá ní ilé náà ara wọn náà ló wà, ara wọn ní, ṣùgbọ́n sára àwọn tíra ló wà. But òun náà á tó papọ̀, kí ni á tó papọ̀ mọ́ wọn. Àfà eléyìí kò lè jẹ́ tíra ṣẹ̀ríà láé láé. Àmọ́ mo náà jọ ń wà nísìn, mo jọ tò wọ́n papọ̀ síbí ni. Pàǹtí ẹ̀wà kò lè jẹ́ ẹ̀wà, kàńdá ìrẹsì kò lè jẹ́ ìrẹsì, òkúta inú ọ̀fadà kò lè jára ọ̀fadà, òkúta inú ọ̀fadà ò lè jọ́fadà. Àwọn mùnáfìkì tá ń jòkó pẹ̀lú àwọn sọ̀hábì ànábùwà Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n lè jẹ́ sọ̀hábà abadan, wọ́n lè jẹ́ sọ̀hábà. Èèyàn kan kò sì gbọ́dọ̀ kà wọ́n mọ́ wọn. So ẹ bá wa sọ fún kàwúwọ́ o, in uditum udina, àrọ̀rà bá yín ṣe mọ́ ń bí báyìí. Bẹ́ẹ̀ bá wá lè dé tagbára tagbára, àwa náà ṣe kí ni àbá, àwa náà dé. Bẹ́ẹ̀ bá lẹ́ ẹ̀ sinmi, àwa náà ṣe kí ni, àwa náà sinmi o. Gbogbo yọ́tọ̀ yìí bá ti mọ̀ pé ráyè láti lè mọ wíwíkúwí, ẹ gbà pé àwa náà ráyè láti lè mọ ṣe àtúnṣe. Tọ́ wala nakhafu uqba, wala madha, wala nakhafu uqba, a sì ní bẹ̀rù kí ni yóò padà wá ṣẹlẹ̀. Ẹ̀ ńgbà wa parí tán ni lọ́dún wa tán. So a ní páyà kí ni yóò padà ṣẹlẹ̀ kíbọ̀ tí wọ́n nú a ní páyà ẹ̀. So ẹ ibì kan ni wọ́n wá sọ ẹ, kíní kan ni wọ́n wá ṣe, àwọn kan ni wọ́n wá ṣe báyìí, àwọn kan wá ṣe, kò sí tó kàn wá pẹ̀lú gbogbo orú yìí hùn. Gbogbo yẹn kò ní dẹ́rùbà wá abadan, kò ní ṣe kí ni àbá, kò ní dẹ́rùbà wá o, torí pé àwọ̀ ò dúró síbi tó bá yẹ kí a dúró sí. Ibi ó sì yẹ ká dúró ò ní pé ipò àwọn sọ̀hábà ẹja mọ̀ fún wọn, ipò àwọn sọ̀hábà ẹja ṣe kí ni, ẹja mọ̀ fún wọn. Tó yẹ pé gbogbo àwọn rándanrandan yìí náà ló bá kàwú mi débi pé ẹ àwọn sàábé ò ní ìmánì. Rándanrandan ni o, àwọn sàábé ò ní ìmánì, sáwọn ilé ìlà máa ṣe radiyallahu anhu fún. Ọ̀rọ̀ méjèèjì, ọ̀rọ̀ yìí wà khatir jiddan, ó wà kí ni máa dá, ó wà khatir jiddan. Tẹ́rí gbogbo àwa mùsùlùmí, ẹ dákun, ẹ yẹ ká kí ọ̀rọ̀ burúkú lọ́rọ̀ wọn o. In tí ó sì wọ́ tí ó mọ tààrọ́ tábà lórí ọ̀rọ̀ nǹkan burúkú ni o. Ẹ wo nísìn, gbogbo nìkan bò sínú ẹ̀sìn nìkan, ẹ̀wọ̀n tí ń jáde látara rẹ̀. Ẹ wọn mú àwọn sàábì ò ní mọ́nì, àwọn sàábì ò ní mọ́nì, ọ̀rọ̀ tó ní implication burúkú ni. Wọ́n táwọn sàábì bá ti di páà ń sọ pé wọ́n ní mọ́nì, ẹ dákun, ta ló wá ní mọ́nì? Tábà ti lè mọ́ sọ pé àwọn sàábì wọn ní kíni, wọn ní mọ́nì, ta ló wá ní mọ́nì? Tábà ti láwọn sàábì wọn dìsáàfù radiyallahu an, ẹjọ́ ta ló wá dìsáàfù radiyallahu an? Àwọn sàábì ò dìsáàfù ká sí radiyallahu anhu fún wọn, ta wá lẹni náà? Ẹ kí ló ní tàn fi wá dìsáàfù radiyallahu anhu? Ẹ wá ń ka ẹ̀ṣẹ̀ ẹyọ kan, àṣìṣe méjì, wọ́n lọ bì kan, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, ẹ wá ń ka gbogbo yìí láti lè fi sọ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí radiyallahu anhu. Hadha dhulm, hadha dhulm, iṣẹ́ àbòsí àwọn sàhábà ní ridwanullahi ta'ala alayhim. So jama mùsùlùmí, in uditum udina, bẹ́ẹ̀ bá lẹ́ dé padà, àwa náà ṣe kí ni àsún o. Kódà yìí tó jẹ́ kọ́rọ̀ yín ó fi dèní, tó fi dèní àfà, kí ló jó dèní? Àlàáfíà ni ò tó ara àtàrà ni ti ń lo anti-malaria, àlàáfíà ò tó ni.
Àwọn gbà tí mo wá ta kí iṣẹ́ ìdárayá wọn, àbá wọ́n láì gbé strength yìí fẹ́ wà díẹ̀, ẹja kọ́kọ́ lò ó, àbá tí àwa ṣe tán bí yóò bá tún wá lọ kájọ padà, àwọn kọ́ lò náà. Wa alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu sọ, ó dà kó jẹ́ tí wàá lọ yányán. So àwọn ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ jókòó tì làwọn ọ̀rọ̀ yìí. Ẹ mọ àwọn tí ó sì máa dà á láàmú pé ìgbà tí ò ti sọ̀rọ̀ mọ́, ìgbà tí ò sọ̀rọ̀ mọ́ sẹ́yìn pàwọn náà ò sọ mọ́. Àmọ́ èèyàn ò ní máa repeat ọ̀rọ̀ ká máa dákẹ́. Then àwọn ọ̀rọ̀ kan bẹ, àwọn ọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ rí kíkàwú mi kó jẹ padà ni. Tẹ́lẹ̀ gbọ́dọ̀ àwọn sàábì ò ní mọ́ ní àfà, àwọn sàábì ò ṣe kí ni? Wọ́n ní mọ́ ní. Àwọn sàábì ò ní, ọ̀gọ̀rọ̀ wọn ò ní mọ́ ní, ọ̀gọ̀rọ̀ wọn ò ní mọ́ ní, ọ̀gọ̀rọ̀ wọn ò ní ìmánì. Ẹjọ́ tọ́gọ̀rọ̀ àwọn sàábì ò bá wá ní ìmánì, àfáà mélòó ní wàá kù tí ó ní ìmánì? Ọ̀gọ̀rọ̀ àwọn sàábì ànábì, àwọn tó bá ànábì lògbà, àwọn tó ànábì ń pariwo wọn, àwọn ẹ̀ta Al-Kùránì yìn wọn, kí ẹ wá ní ọ̀gọ̀rọ̀ wọn ò ní ìmánì. Àwọn olówó ní ìmánì ni wọn já mọ̀ wọn. Torí bá ọ̀gọ̀rọ̀ wọn ní ò ní ìmánì, ọ̀gọ̀rọ̀ wọn ní ká kẹ́fíìsì nìyẹn. Ọ̀gọ̀rọ̀ àwọn sàábì ànábì ò ní ìmánì. Ẹ sáwọn eléyìí là á máa wá ṣe radiyallahu anhu fún, sáwọn eléyìí là á tún máa ṣe radiyallahu anhu fún, sáwọn eléyìí là á máa ṣe radiyallahu anhu. Ẹ dákun, tá a bá lè ṣe radiyallahu anhu fáwọn sàábé, ǹjẹ́ àwọn bàbá kan wá dìsáàbù ẹ̀? Á dìsáàbù rahimahullah. Ẹ dákun, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run. A máa kọ̀ǹdẹ́mù àwọn sàábé tán, a máa wá ní ẹ ń bá kórìíra ṣíà. Ẹ wú àbòsí, ó ti kórìíra ànábì. Àwọn ṣíà tá ànábì ò mọ̀ rí, kò mọ̀ wọ́n rí o. Wọn àbá ànábì ṣe nǹkan kan gbèsè ayé ànábì o. Wọn àrà ànábì lọ́wọ́ ní ẹ̀sìn. Àwọn ṣíà tán wí, wọn àrà ànábì lọ́wọ́ rárá lójú ayé ànábì. Àwọn ẹni tá ànábì mọ̀ ó làwọn tánu àwọn sọ̀hábà. Àwa járáǹkì àwọn sọ̀hábà yẹn, ẹ̀ wá fẹ́ gbé ṣíà síbẹ̀. So ìkórìíra àwọn sọ̀hábà kò jẹ́ kórìíra ànábì mọ́. Àkọọ́lẹ̀ táwa sì bá ní pé ẹni bá ti ń kórìíra àwọn sọ̀hábà, ta ní kórìíra? Ń kórìíra ànábì. Ẹni bá fi lè kórìíra àwọn ansar, ó kórìíra ànábì. Ẹni bá kórìíra àwọn muhajirun, ó kórìíra ànábì. Ẹni bá kórìíra Ali ibn Abi Talib, ó kórìíra tani? Ó kórìíra ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ ẹ dákun, sí Ali ní ṣíà? Ali èsè ṣíà. Ali làwọn ṣíà fẹ́ lò fi sọ pé àwọn fẹ́ fi jà ní, àmọ́ òun gan ló já mọ̀ pálábòsí ni wọ́n. Torí pé àwọn ẹni táwọn ṣíà ń pè lẹ́ni ibú yìí, gbogbo wọn pátápátá ni Ali bin Abi Talib radiyallahu ta'ala anhu, gbogbo wọn pátápátá ni Ali ló kó mọ́ra. Ali ó bímọ, ó sọ Abubakar, ó bímọ, ó sọ Umar, ó bímọ, ó sọ Uthman. Ẹ̀dá òkè látún fẹ́ ṣe àmọ́ jẹ́ pé lẹ́ni ibú ni wọ́n ní òní máa sọ àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Àwọn tẹ́yìn gbéṣẹ́ pèlé ní nìyẹn láwọn aṣíàtú shani'atu shanna'ahumullah. Àmọ́ jàmá mùsùlùmí, ọlọ́mọṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀ka mẹ́jẹ kan da ọ̀rọ̀ rú mọ́ wa lójú o. Ìfẹ́ àwọn sọ̀hábà, ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ kó jókòó ní kíni lórí ẹ̀mí wa. Ṣé ẹ sì rí, àwa ò ní jẹ́ kán discourage wa. Gbogbo wọn máa ń pariwo, ẹ ó kàn máa ń pariwo àwọn sọ̀hábà ni, ó dọ́gbọ́n fún àwọn sọ̀hábà ànábì jẹun. Ọgbọ́n ká lè sọ pé ẹ bá àsọpá ń fa àwọn sọ̀hábà ànábì jẹun, ìwọ ló mọ̀. Ẹ ìwọ náà bọ́jà wa jẹ́, àbí yóò lè bọ́jà jẹ́ ni? Ọmọ tó bá ti sọ mọ́, ọjà ti bàjẹ́ nù. Àwa tó bá pọ̀ ọjà tó pé òun náà ni afẹ́kọ̀ọ́ ba ọjà òun jẹ́, Ọlọ́run sì ràn ọ́ lọ́wọ́. Ìwọ má sọ̀rọ̀ àwọn sọ̀hábà mọ́. Ọdún àwọn kan ní ṣe kí ni àní sọ mọ́. Tó tá a bá yìí ti sọ mọ́, gbogbo ọjà tó ń sọ pé ó bàjẹ́, ọjà òfin ní ṣe kí ni, kò fi ní bàjẹ́, kò fi ní tà mọ́, àbí tọrọjà ni wọ́n pè é. Àmọ́ àwọn àmọ́ pọ́jà kọ́ làwa ń polówó. Àwa kan ti dúró ni pé ní tàwọn sàábì ànábì yìí o, ní ti tàwọn sàábì ànábì yìí o, àní gbà, àní ṣe kí ni. Mo rántí gbàtà ń bẹ láwọn àdúgbò àgọ́ ọgọ́, we no go gree o, we no go gree, we no go gree o, àní gbà, kò dẹ̀ sí tó máa jẹ́ àgbà. Tọ́ èyàn wá lè tọ́ pé òun lágbára yín nìkan máa ṣàyínú lẹ́yìn ní ẹyọ kọ̀ọ̀kan. Ṣe báwọn èèyàn náà ni ó wàá ṣàwọ́ òun náà? Àwọn èèyàn náà ò kú lórí, àbí wọ́n ṣe kí ni, wọ́n kú lórí. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ti ń dókè nísìn. Ẹ̀kọ́ ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ à ń sọ nínú agbolé mọ́, ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ nínú Èkó yìí nìkan, ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ ilẹ̀ Yorùbá nìkan, ọ̀rọ̀ ti ń dókè. Ẹ̀hẹ́, bó ṣe ń dókè lọ yẹn bẹ́ẹ̀ náà ní ká mọ jẹ́jẹ́ kó mọ lọ bẹ́ẹ̀. So tó bá yá, ọ̀rọ̀ yóò padà dá àwọn ibìkan tó lápẹẹrẹ. Ṣe pé ó ń dá àwọn ibìkan tó lápẹẹrẹ, ó tún lọ sí, so ó ti ń bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ yóò padà lójútùú. Torí a mọ̀ pé nu sàbí ànábì, àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nílẹ̀ tó sì mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá yìí, àwọn aláìwọ̀n iṣẹ́ ni yẹpẹrẹ. Àwọn sàbí ànábì, wallahi ìwọ̀n iṣẹ́ ni àrífín. Ẹnikẹ́ni tó bá sì fẹ́ rí wọn fín, ó ní àájẹ́ ó mọ̀ pé wọ́n gan lẹ́ni àbùkù. Ìwọ gan ni kíni? Torí gbogbo àbùkù tó bá fẹ́ fi ìròyìn wọn, ara tiẹ̀ náà ni yóò máa wà. Jama mùsùlùmí, bi kulli ikhtisarin shadid, ká má gbàsìkò wa, àlàyé díẹ̀ ráńpẹ́ tá a kàn ní ká wá ṣe rèé. So ẹ má ṣe rọra fẹ́ sínú ọ̀rọ̀ eléyìí táwọn náà rọra sí nípa kan rọra Ẹni gbọ́dọ̀ yẹn ó kàn ọ̀rá wá ni àwọn náà ọ̀rá ṣàlàyé ara fẹ́ sórí ẹ̀, so ara fẹ́ sórí Facebook, ara àrọ̀rá fẹ́ sórí YouTube. So ẹ̀yin náà ẹ ra mọ́ share rẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́, ayé ẹ̀kọ́ ni ẹ ra mọ́ share rẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́. Ìjọ tí kàwú mi bá tún wá jáde pẹ̀lú force, wallahi alazim, àwa náà jáde pẹ̀lú kíni? Pẹ̀lú force. So ntẹ́ ẹ bá gbé wá ni, bí wọ́n bá ṣe gbé wá náà ní kíni lọ́ọ́ ṣe gbà á. Tọ́ àwọn ọ̀rọ̀ míì wá jáde ń bẹ̀ tó yẹ ká discuss. Ẹ kíní kan súnà, kíní kan súnà, èyí òun àkànmọ́ àmọ́ fẹ́yìn sínú ọ̀rọ̀ ayé ẹ̀kọ́ ni. Ẹ táwọn ìdánilẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan bá ti ń lọ, súnà ti kọjá téèyàn kó mọ̀ ṣagídí ayé ẹ̀kọ́. Torí kàwù mi gan tó pariwo pé kò sí ti ń jálù súnà, ana ya qawmi muslimun, ana ya qawmi muslimun, láti bí ọdún 6 ariwo tí kàwù pa kinu. Nísìnyí kàwù náà ti ń kílèmù pé gbogbo alálùsùn náà sẹ́ni pé yìí kò ní nìkan lára wa lóògùn. So reality ti ń dé nìyẹn. Àmọ́ yìí tá a mọ̀ dàbí ẹni lára wa lóògùn lé lórí, òun náà ni ọ̀rọ̀ àwọn sọ̀hábà ridwanullahi ta'ala alayhim. Ẹ̀yìn kan ò lè gbógun tí wọ́n ń lù yìí. Káwa ò ṣe kí ni káwa gbà o. Ẹ bá wa dẹ́rù bà wá, ẹ bá wa ṣẹ́bilé wa, ẹ bá wa ṣépè fún wa, ẹ bá wa pè wá, ẹ bá mọ invite wa, ẹ bá mọ ṣe gbogbo ẹ wa, àmọ́ ṣe kí ni àwòsàn àmọ́ sọ tiwa ni. Wala nakhafu uqba. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik.
Tó papọ̀.
Ashhadu an la ilaha illa ant.
A ò ṣe kí ni.
Astaghfiruka wa atubu ilayk. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi kó má ṣe àlékún ìmọ̀ àti àlékún àgbọ́yé ẹ̀sìn fún ẹnìkọ̀ọ̀kan wa, kó sì mú ẹ̀ṣẹ̀ wa dúró bí idhnillahi ta'ala. Ibi là dùn náà lálẹ́ tí ó bá mọ báyìí náà látọ̀dọ̀ kàwú wa, eléyìí náà ṣe kí ni yóò mọ báyìí. Bọ̀tí kàwú bá tún sọ pé àwọn dé, àní in uditum, Al-Qur'an ló sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá lè dé padà, àwa náà ṣe kí ni, àwa náà ti dé o. Ẹ̀ ń bọ̀ báyìí ni ayé ẹ̀kọ́ ẹ̀ tí ì dé. Ìjọ tí à ń bọ̀ yín bá di à ń bọ̀ dé, àwa náà à ń bọ̀ tiwa náà yóò di kí ni. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní bẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájàṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Orí sébélé lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé ó ń dè níbàdí ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn ń kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí
Fálábòyún.
Ó ti dájú pé ààrẹ bọ ni mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwòrán.
Wá foríjì mi, mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwòrán.
Wá foríjì mi, mo ti túbà. Wasalaamu alaykum wa rahmatullah.